Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit on that notification button so that you will be notified for more upcoming videos. In the comment section, please note the regretful comment. Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Mo nífẹ̀ẹ́ Lizzy, how are you? In nursing, there is something we called reflection. And wàá kàn àwọn nǹkan tó ti ṣẹlẹ̀, àwọn nǹkan tó ṣẹlẹ̀, wàá rò ó pé kí ló dé tó fi ṣẹlẹ̀, báwo ló ṣe ṣe, kí ló fa irú ẹ̀ tó fi ṣẹlẹ̀, then tírú ẹ̀ bá ṣẹlẹ̀ ńgbà míì, báwo ló ṣe máa ṣe? I felt betrayed. Èmi nìkan kọ́ ni nurse tó wà lórí ìkànnì tó dẹ̀ ń sọ̀rọ̀. Why tó fi jẹ́ pé iṣẹ́ mi làwọn èèyàn máa ń target? Why tó bá bú mi tí mo bá bú ẹ, tàbí tó bá sọ, tó bá pàṣàmọ̀ sí mi tí mo pàṣàmọ̀ padà sí ẹ, tó bú mi ní kíkan tèmi náà ta ẹ́ ní kíkan padà, the next thing, iṣẹ́ mi ni wọ́n máa lọ fún. Mo wò ó, mo ti múra, mo ti fẹ́ jáde, mo dẹ̀ débi tí mò ń lọ tí mo ti fẹ́ ra nǹkan, mo dẹ̀ park sínú complex yẹn, mi dẹ̀ lè jáde nínú mọ́tò mi. Omi kàn jáde, ó kàn ń dà lójú mi wàràwàrà. Omi kàn ń dà lójú mi wàràwàrà. Ṣé tó bá jẹ́ pé mò ń tajà, mo ní shop tí mo ti ń tajà, tí àwọn people yìí mọ̀ bẹ̀, ṣé wọn ò ní lọ sọná sí i? Ṣé èmi firú ẹ̀ san fún wọn padà? Ká tiẹ̀ wá sọ wípé Sọjí olówó yọ, mi ò bá ẹ, mi ò bá ní physical ìjà, mi ò bá jà. Ìjà tí òun àti òkété tí wọ́n bá mi jà, òun ní pé Fọlá gbéṣẹ́ wá fún mi, mo dẹ̀ rò òtítọ́, mo kúrò lẹ́yìn Fọlá. Wọ́n bú mi, bú mi, bú mi, wọ́n ṣe shows fún mi, èmi náà dá shows wọn padà. At the end of the day, wọ́n máa padà kọ lẹ́tà sí NMC. NMC ìdánù dídànù yẹn kọ́ ni mò ń sọ. Kí ló mú wọn tó fi jẹ́ pé iṣẹ́ mi ni wọ́n target? Ká sọ wípé nǹkan tí wọ́n wá ń sọ fún NMC yẹn pé NMC náà ó wà lára nǹkan tó jẹ́ pé wọ́n lè fi fúnyàn ní caution, kó suspend èèyàn tàbí kó máa supervise èèyàn. Ṣé mọ̀ pé ó máa wà lórí fáìlì èèyàn? Ìyẹn ré kọjá. This was 2019 or 2000 or something tí Sọjí ṣe tiẹ̀. 2021 thereabout, yes, 2021. Ìyẹn kọjá lọ. Gbogbo yín lẹ mọ̀ bí Esabod ṣe máa ń bú mi lórí ìkànnì yìí. Tá a wá fẹ́ bá mi parí ìjà, èmi náà bá parí ìjà, òun ló máa ń wá. Mo máa ń dúró, but torí pé mo lẹ́mìí ìdáríjì gan-an ni, gan-an to a fault. Wọ́n á wá, á wá. The last one tó wá ṣe, tó dẹ̀ boomerang fún, tí mo sọ pé láyéláyé mi ò lè bá parí ìjà mọ́. Lẹ́yìn yẹn, ó bú mi ní títa, èmi náà bú ní títa. Ó blog mi, èmi ò mọ̀ bọ́ ṣe ń blog èèyàn, but èmi fẹnu mi bu, mo fẹnu mi bu, mo fẹnu mi blog ẹ̀. Òun náà ó gbé mi lọ sórí 41 million or 100 million viewers tó ní lórí Google. Ó fi mí pawó rẹpẹtẹ. Nígbà tẹ́mi náà bu padà, ó kó group jọ, ó ní kó lọ máa report mi ní NMC. Èyí tó péré ẹ̀ ní aṣípa, ó wà ń bẹ̀.
Ọ̀rẹ́ ẹ̀ Christiana ó wà ń bẹ̀. Wọ́n wá fi gbogbo ẹ̀, wọ́n fi ká oyún oyún. Wọ́n wá gbé yẹn, gbogbo wọn sign lẹ́tà, but ẹni tó spearhead ẹ̀ òun ni Olóyúnke Òkété. Wọ́n gbé mi dé NMC just June 25, 2025 ní lẹ́tà yẹn dé NMC. August 20, NMC write mi, wọ́n email mi pé àwọn gba báyìí báyìí o, ṣùgbọ́n àwọn kà á, àwọn rí i pé kì í ṣe ẹjọ́ tó kan àwọn. Exactly nǹkan tí irú nǹkan tí Sọjí ṣe. Sọjí lọ tiẹ̀, ó lọ mọ́ Abẹ́ Rufus lẹ́sẹ̀, ó ní kíyẹn wá kó ya fọ́tò ara ẹ̀, kó yẹ ẹsẹ̀, kó ya gbá. Ìyẹn náà òun ò yá, ó fẹnu kọ́, ó gbá àwọn videos mi. NMC dànù. Nígbà yẹn NMC tẹ̀ ní kí n mú evidence wá, but mo lọ sí RCN. RCN ní àwọn ò tí ì gba evidence kankan, àwọn kọ́ máa bá NMC, àwọn máa jọ fọ́ code of conduct yẹn tútútú line by line. Ìgbà tí RCN bẹ̀rẹ̀ pẹ̀lú wọn, NMC káwọ́ sókè báyìí, wọ́n kọ lẹ́tà sí Sọjí, wọ́n kọ lẹ́tà sí mi. NMC wá advice èmi Adébíyìnpé Ọmọparíọlá aláṣọ àdúrà pé kí n sue Sọjí. Ẹ ó dàn fún mi o, ẹ jọ, àǹtí mi ló ń pè mí láti Nàìjíríà, ìjọ tó lọ́mọ. Máa pè yín padà.
Mo ti kágbó ẹ̀ṣá, ó máa dé ní òní sọ́la.
Ó dáa.
Ká gbogbo àtàwọn nǹkan mi tó yẹ kí daddy kó wa, mo ti kágbó ẹ̀.
Ok.
Tó bá dé ló máa gbà á, ó máa pè yín.
Ok, no problem ma. Màá wá, màá pè yín later, ẹ má worry, màá pè yín, ẹ jẹ́ kí n ṣe tán, màá pè yín later. Ṣó ti yé yín mà? All right ma.
Ẹ tó bá.
So nígbà tí Sọjí, bí mo ṣe ń sọ, RCN, Royal College of Nursing, àwọn ni wọ́n sì stage one náà ni o, stage zero. Wọ́n ṣe kọ lẹ́tà sí, wọ́n ṣe email mi báyìí, wọ́n ti ẹ̀ email mi, wọ́n pè mí lórí aago ni, wọ́n wá ṣe send email sí mi. So bàtà wọ́n send email sí pé àwọn gba referral o láti ọ̀dọ̀ Abraham Coker o. Mo wá pé RCN. RCN ní kí ni case náà? Wọ́n kọ, wọ́n fi case náà, case note, mo send ẹ̀ sí RCN. RCN wá pè mí padà pé tí NMC bá pè mí, tó pè mí lórí aago, kí n má gbé call wọn, tó bá email mi, kí n sọ fún wọn pé RCN is handling the case, they should first of all contact RCN, pé wọn ò ní right àti contact mi mọ́, ìyẹn NMC o. The next thing, RCN ló wá bá wọn láàrin within 20 days náà ni RCN náà jọ gbé gbogbo ẹ̀ tán jọ ṣe. RCN wá pè mí pé case yẹn o, wọ́n ti dàbàrú ẹ̀, ó ti go under the drain, wọ́n ti flush ẹ̀, wọ́n ti dà sínú toilet, wọ́n ti flush ẹ̀. NMC wá ṣẹ̀ṣẹ̀ kọ email sí mi pé àwọn ò understand ẹ̀ to that extent, pé so RCN ti handle ẹ̀, gbogbo nǹkan tí RCN dẹ̀ kó wá o, kí èmi o kí n sue Sọjí Olówó yọ tí n bá fẹ́, pé advice táwọn fẹ́ mi nìyẹn. Mi ò lówó lọ́ọ̀yà, mi ò lówó solicitor, mo fi Sọjí Olówó lọ́lẹ̀ o. Ó lọ, ó jẹ lọ, ìsàn kankan. Bí mo ṣe rí nìyẹn. Bí mo tiẹ̀ lówó lọ́ọ̀yà, tó bá fẹ́ gba lọ́ọ̀yà tó bẹ́ẹ̀ ṣẹjọ́ nílùú yìí, ó kéré jù, wàá ná 1,500.
Wàá máa lọ court, wàá máa lọ, wàá máa bọ̀, wàá máa lọ court, wàá máa lọ, wàá máa bọ̀. Sheer waste of time. 1,500 mi màá fi jẹun, màá fi ṣe nǹkan sí NGO mi. Ìyẹn lọ. June 25, mo gba lẹ́tà, email ẹ, wọ́n send ẹ Dorcas àtàwọn aṣípa gbogbo wọn, six of them, but Dorcas ló spearhead ẹ̀, tó ní oyún òun o, mò ń bú oyún òun. Mo dẹ̀ tún lọ collaborate, mo collude mo partner òun, ex partner òun. Àwa bẹ̀rẹ̀ sí ní bú òun látijọ́ tó ti lóyún báyìí láti ń bú òun, torí náà ni pé òun wà in distress, òun ò lè sùn, òun ò lè wo. Tóun bá ti ṣí Facebook báyìí, èmi lòun máa rí. Àyà òun wá ń já, òun wá ń gbọ̀n, òun ò lè jáde kúrò nínú ilé torí pé ẹ̀rù ń ba òun. Wọ́n tiẹ̀ pè mí 2 months, August 20, mo kàn rí email ní pé àwọn gba referral kan, so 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 date o, àwọn máa jù sí mi o, kí n lọ wò ó nínú kinní mi. Wọ́n fún mi ní pé kí n lọ fi pin number mi wò ó, but kò sí nǹkan táwọn máa ṣe sí. So wọ́n fi referral yẹn hàn mí nígbà tí mo ṣí email, tí mo ṣí inbox mi ṣàtúnṣe tán refer mi láti lọ. Mo rí gbogbo ẹ̀ ń bẹ̀. RC NMC advice Dorcas pé iṣẹ́ nǹkan tí n bá ṣe fún personal thing làwọn kà á sí, pé kó má gbèrú ẹ̀ wá sọ́dọ̀ àwọn ọmọ òun, kó lọ sọ́dọ̀ àwọn ọlọ́pàá, kó lọ fẹjọ́ mi sùn. Nítorí ọlọ́pàá bá ṣe, tí ó bá wá sue mi, tí n lọ sí court tí mo tó win, táwọn ọlọ́pàá caution ṣe àpọ́tọ̀, different types of winning ló wà, pé táwọn ọlọ́pàá bá caution mi lórí nǹkan yẹn, results yẹn, èmi gangan fúnra mi ni màá mú wá fáwọn táwọn aṣẹ̀ṣẹ̀ wá ṣiṣẹ́ lórí ẹ̀. Same thing náà ní kémi náà ṣe. Èmi náà dẹ̀ fẹjọ́ ẹ̀sùn àwọn ọlọ́pàá. Àwọn ọlọ́pàá náà sọ fún pé kéèyàn máa fi ṣé èèyàn dúnkokò mọ́yàn, it's harassment. Máa fẹjọ́ ẹ̀sùn ọ̀gá ẹ̀, máa fẹjọ́ ẹ̀sùn ọ̀gá ẹ̀, tó bá ṣe báyìí, máa fẹjọ́ ẹ̀sùn ọ̀gá ẹ̀, tó bá ṣe báyìí, máa fẹjọ́ ẹ̀sùn ọ̀gá ẹ̀. Àwọn ò mọ̀ pé harassment, wọn mọ̀ pé bully ni. NMC rí bẹ́ẹ̀, àwọn ọlọ́pàá rí bẹ́ẹ̀. Àwọn ọlọ́pàá wá sínú ilé mi ń bì, wọ́n fún mi ní case number, wọ́n dẹ̀ béèrè lọ́wọ́ mi. Wọ́n nítorí pé àjọ ní physical altercation, kò sí pé bóyá èèyàn kan lùyàn kan, kò sí pẹ́jẹ̀ jáde, ìpè caution làwọn lè fún for now, pé ṣùgbọ́n tó bá tún ṣerú ẹ̀, àwọn máa wá escalate ẹ̀. Wọ́n ní ṣé inú mi dùn sí? Mo dẹ̀ nínú mi dùn sí. I'm sure ó ti gba caution yẹn because it's harassment. Iṣẹ́ èèyàn, mo bú ẹ, lẹ́yìn ìgbà tá a jọ búra wa tán, ó tún gbéra pa. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, question kan tí mo ti wá bá tí mo wá ṣe sórí online ni pé tí wọ́n bá wá gba iṣẹ́ mi lọ́wọ́ mi, ṣé wọ́n feel pé màá lọ pokùnso ni? Àbí mi ìnira àwọn èèyàn tó tiẹ̀ máa dìde sí mi, tó máa tiẹ̀ nínú ẹ̀yìn tẹ́ ń wò mí náà, tẹ́ máa tiẹ̀ dìde sí mi bó ṣe oṣù kan, ẹ̀ sì fi augment mi, tí màá fi ẹ̀ fi lè sọ pé nǹkan báyìí ni mo fẹ́ ṣe lẹ́yìn ẹ̀. Nínú ẹ̀ ni àwọn platform Ojú Abẹ Ọmọ Òsèénì ni wọ́n ti ń sọ nǹkan míì entirely ní orí platform ẹ̀ lọ́jọ́ yẹn. Ló kàn ló bá dẹ̀ dáhùn lónìí, ṣé ẹ mọ UK nurse yẹn? Ẹ mọ UK nurse yẹn tó gbèjà Lizzy yẹn? Ṣé ẹ mọ̀ pé wọ́n ti gba p number ẹ̀? Tí wọ́n bá gba p number mi, ṣé mo wá tọrọ jẹ lọ́wọ́ ẹ̀, Ojú Abẹ? Zima ọmọ alálùbáríkà, I love you. O ṣe ètò tó ṣe lánàá, God bless you. Ẹ mà ní rógun àdó mọ́ o. Àbádẹ̀tún ní ká retrace step wa díẹ̀díẹ̀, ká máa nǹkan tá a bá rí lójú títì lórí Facebook, ká máa sọ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Àmì ní time Ṣé ẹ rí Erelu kó wá sórí ìkànnì yìí? Kì í ṣe pé Erelu ò ní nǹkan tó máa ṣe o. Topic tí Erelu fẹ́ wá treat ní orí ìkànnì yìí lọ́jọ́ tèmi àti wọn jọ ń sọ̀rọ̀, ó kéré jù tájọ ń kọ́, tájọ ń sọ, tájọ ń sọ, tó ń sọ fún mi, tó jẹ́ pé àwọn ló ní idea yẹn, it's over 18, but kò sí time ni. Nígbà tí Erelu sì ní one grandchild, àwọn ọmọ wọn àti ọkọ ọmọ wọn àti ọmọ wọn, wọ́n jọ ń ra róbóróbó. Three grandchildren náà nísìn. Bá a ṣe ń sọ̀rọ̀ yìí, ọmọ wọn ti travel, ọkọ ọmọ wọn náà ti travel, ọ̀dọ̀ wọn làwọn ọmọ wà. Ṣé àwọn ọmọ mẹ́ta ibi tó ti ń sá kiri, tí ìyá ti ń lọ sókè, tó ti ń lọ sísàlẹ̀, tó ń kígbe ẹjọ́ ẹ ìwọ wá ẹ kíní kan ṣe gbá ṣégbè ló ti ráyè ṣe chat show. Wọ́n á tún lọ síbi iṣẹ́. Same here. Individual ọmọ yìí tájọ jẹ́ nurse, tó mú mi gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n, tó mú mi gẹ́gẹ́ bí ìyá, tó mú mi gẹ́gẹ́ bí ìyá, tó mú mi gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n, tó jẹ́ wípé wàá kàn wò sùsù, "Mummy, mo rí bàtà kan, kí ni size yín?" Tí wàá send ẹ̀ sí mi. Mo sọ fún gbogbo yín pé mo wà ní laundrette, washing machine mi bàjẹ́. Ó kàn pè mí, nǹkan bí ló fẹ́ bá mi sọ á ló níbẹ̀ yẹn ń pariwo. Mo ló ń pariwo. Ó níbo lẹ wà? Mo ní mo wà London. Ó ní kí lẹ̀ ń ṣe? Mo ní mò ń fọṣọ ni. Ó ní kí ló ṣe washing machine yín? Mo ní ó bàjẹ́. Ọjọ́ kẹrin, washing machine land sẹ́nu ọ̀nà mi, kò sọ fún mi. Mo ṣẹ̀ṣẹ̀ wá gba washing machine, wọ́n níta ló gbé. Mo ṣẹ̀ṣẹ̀ wá rí i pé Yínká ló gbé washing machine wá. Mo pè é, àì má sọ fún yàn kankan, kò so many things ló ń fẹ́ ṣe fún yín, kìnnì kan kìnnì kan. Irú èèyàn bẹ́ẹ̀ yẹn, ṣé wàá rò pé ọ̀tá ẹ̀ ni? Ó ń fún mi ní nǹkan láti gáàgọ̀ fún mi, láti di ẹnu mi mú, láti so mí lọ́wọ́, nítorí pé tó bá bọ́ síta, tó bá sọ pé "I give her things, I give her things, I give her things," nǹkan mẹ́ta náà ló sì fún mi o: bàtà méjì àti washing machine. It's a lot of money. Mi ṣiṣẹ́ sí lọ́wọ́, bó ṣé ẹ máa rò pé irú ẹni bẹ́ẹ̀ yẹn lẹ́ẹ̀ní ṣẹ́ mi ṣẹ́ mi rò ó. Ṣùgbọ́n nítorí pé o fẹ́ gag mi lẹ́nu, kí n gag Lizzy, wàá máa gbẹ́nu sọ̀rọ̀ Lizzy. Ó dẹ̀ ní fẹ́ kí Lizzy sọ̀rọ̀ sí ẹ. Tó bá ti gbẹ́nu sọ̀rọ̀ Lizzy, tí Lizzy fún ẹ pàápàá, wàá sá wá sọ́dọ̀ mi: "Mummy, Lizzy ti bú mi, kí lẹ fẹ́ ṣe sí i?" Màá ní kí ló dé tí wọ́n náà lọ bá tó lọ bú? "Mummy, mi bú mọ́kò advice ẹni ṣó." Tó o bá ti like nǹkan tó ń sọ, wàkà pass. Ẹ lè rí comment mi yàtọ̀ sí orí ọ̀dọ̀ aláyọ̀, tó jẹ́ pé èmi gangan ni láyọ̀, tí màá comment bí mo ṣe fẹ́ sórí page Láyọ̀ Ari Stubborn, tó ń jẹ́ Láyọ̀ Ìjọ̀gbọ̀n, tó dẹ̀ ń jẹ́ Láyọ̀ Stubborn. Mo ti mú page yẹn, page mi ni. Mo lè yàgbẹ́ sórí page yẹn, mo lè sùn sórí page yẹn, mo lè dátọ́ sórí page yẹn. Kò sí nǹkan tí mi lè ṣe. Mo máa ń túraká gidi sí orí page yẹn ni, but ẹ lè rí mi kí n túraká sí orí page bẹ́ẹ̀, sórí page ẹlòmíì bẹ́ẹ̀, ju ti Láyọ̀ Ari Stubborn lọ, torí àjọ ń sùn nínú ilé, àjọ ń jí ni. Mi ṣe nǹkan kan fún ẹ. Lẹ́yìn ìgbà yẹn, tóun àti Lizzy tọjọ́ ṣàtakò síra, mo dẹ̀ sọ fún mo ní Lizzy tóun wò yẹn kì í ta síyàn, ṣùgbọ́n èèyàn ò lè sọ fún yàn pé bí mo dẹ̀ bí iṣẹ́ gbé mi, nǹkan tẹ̀mí náà ń ṣe yìí sìn, mò ń vet àwọn nǹkan tó wà nínú mi ni. Mo dẹ̀ lè sọ fọ́dún kan, mo lè sọ̀rọ̀ Yínká TNT fún ọdún 10 bí mo ṣe wà yìí, nítorí nǹkan tó ṣe fún mi, bí ẹni pé Ọkọ mi, ọkọ disappoint mi bí ẹni pé kan nú àwọn ọmọ mi ó ṣe nǹkan tí ò yẹ kán ṣe fún mi. Nǹkan tí Yínká TNT ṣe fún mi nìyẹn. Yínká TNT, ó lè sẹ́ pé ò dárúkọ mi, but wọ́n mọ̀ in your heart of hearts pé mi ló ń bá wí, èmi ló ń bá wí. Gbé ara ẹ̀ ṣépè kó rí ìhòhò, má ṣó wà ní kámẹ́rà, but kó mọ̀ pé ìhòhò lórin, kó gbé ara ẹ̀ ṣépè, kó fi gbogbo nǹkan tó wà nínú ayé ẹ̀ ṣépè pé mi Adébímpé Aláṣọ Àdúrà kan ló ń bá wí. Ó wá wò sùn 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 láìṣẹ́ ẹ máa ẹ ojoojúmọ́ ní Tòkunbọ̀ Abọ́dẹrìn tí a mọ̀ yìí pé ó ń gbọ́rọ̀ láti ọ̀dọ̀ ejò tó ṣe jẹ́rì, ó ń gbọ́rọ̀ láti ọ̀dọ̀ Ìyábọ̀ Òjó tó wá ń bú Lizzy Anjorin. Ẹ̀dẹ̀ ń sẹ́ pé wọ́n ṣe nǹkan kan fún ẹni kó máa ṣe. Ẹ̀yin lẹ máa sọ fún yàn nínà tán náà yàn, ẹ̀yin lẹ máa sọ pé ó ti tó, kó dákẹ́. Tó bá fẹ́ sunkún fún 10 years, òun ló lẹ́nu ẹ̀ náà tó fi ń sunkún. Tó bá dẹ̀ fẹ́ sunkún lọ́jọ́ kan, àròkàn àròkàn òun ló mú Lizzy jáde. Ẹ rí i pé níjẹta àbọ̀jọ́ wo ló sọ pé, "Ah, ṣé mi ni mò ń sọ nǹkan báyìí?" Ẹ̀yin lẹ sùn òun dé báyìí. Mo wá wà nínú shoes tí Lizzy wà yẹn, kéèyàn kan wá sọ pé, "Ah, ẹ bọ̀tẹ́ ti sọ̀rọ̀ lánàá, ẹ ti ṣe educational show, ẹ ti ṣe professional show, kí ló dé tẹ̀ tí wá jáde ń sìn?" Yínká TNT disappoint mi gan, ó dùn mí, ó mú sword ńlá, ó fi gún ọkàn mi. Mọ́mì ẹ̀ ti kúnlẹ̀ ẹsẹ̀ méjèèjì fún mi àtẹ̀gbọ́n mọ́mì ẹ̀ nígbà tí kìíní Sérúbù and Séráfù lórí fídíò báyìí wọ́n pè mí sí. Ìwọ náà ló fún mọ́mì ẹ̀ ní nọ́mbà mi tó pè mí, tó kúnlẹ̀ àtẹ̀gbọ́n wọn, tó dúpẹ́ lọ́wọ́ mi bí mo ṣe handle case yẹn bí abiyamọ. Nígbà yẹn lọ́hùn-ún, ṣe bá ara àwọn kan tó ń support ẹ pé bó ṣe sọ fún àwọn Kérúbù and Séráfù yẹn ló dáa, ṣùgbọ́n mo wù ẹ́ pé ojú kan ẹ̀ pa lọ́wọ́ ìyá ẹ̀ mi ní fẹ́ kó sọnù. Mo dúró, mo wá sórí bí mo ṣe jámayàmá, mo ṣe gúdúgúdú, mo fún ẹ jẹ. Ẹni tó bá wà mẹ́ẹ̀ kó bá mi block part conscious yẹn, ẹ block ẹ dànù. Ó dẹ̀ ń pe orí girl yẹn, bóyá boy ló wà ń bẹ, ó dẹ̀ ń pe orí ẹ ti yí. Utterances, if my utterances are that bad, why don't you utterances back to me? Like you, part conscience, that you came here now, I don't know you. You came here and you start writing your utterances is bad. Ṣé nǹkan tí wọ́n ń kọ sí mi yẹn sìn tí bá gbọ́ máa fọwọ́ rẹ lórí ródódó àbí máa gbọ́yàn sí ẹ lẹ́nu? Kí n ṣépè fún ẹ, káyé ẹ bàjẹ́, káyé ẹ bọ́tí ni, kò ṣọ́kú dànù. Bóyá fake profile Yínká TNT ní a lè sọ. Because ó pẹ́ tí Yínká TNT ti wà nínú fracas, ó pẹ́ gan gan. Now why will I? Ó sọ́njọ́ yẹn náà, ó sọ fún mi the same thing náà ní Jókòtadé sọ fún mi. Ẹ rí i pé mi ò ń ta sí Jókòó. Jókòtadé ọjọ́ yẹn tó wá sọ̀rọ̀, mo wá pè é, mo ní, "Jókòtadé, tó bá ń ṣe ṣóò ẹ, má dárúkọ mi, má tó bá bú Lizzy, má forúkọ mi sí." Jókòtadé ni, "Ẹ mummy, ṣe máa take Lizzy over me?" Of course I'll pick Lizzy over you. I will pick Lizzy over you. Same thing náà ní Yínká sọ́njọ́ yẹn. Ṣé wọ́n máa mú Lizzy ṣáájú o? Yes, I'll pick Lizzy a million times over you. Lizzy ò ń ganu sọ̀rọ̀ ọlọ́rọ̀ jẹ́ ẹ̀ ló ń dúró. Àwọn èèyàn ní àwọn èèyàn lè rí, ẹ lè rí fídíò ẹbí mẹ́fà, ìpè ló ṣe, ìpè ló ṣe, kí ló dé ṣe pé báyìí yeyeyeyeye. Ẹ fẹ́ mọ̀dí tó fi ń ṣe pé nǹkan tó gbà, wọ́n máa sọ pé there is limit to human endurance. Bẹ́ẹ̀ mi dẹ̀ ṣe máa gba nǹkan, bí mo ṣe máa gba èébú ó yàtọ̀ sí bẹ́ẹ̀ lómi ṣe máa gbèébú. Ó bú Lizzy ní títa, ó fún ẹ ní kíkorò wàìwàìwàì, ó wá bá mi. Mo dẹ̀ sọ, mo ní, ṣé mo ò ti sọ fún ẹ? Mo ní tó o bá like nǹkan tó ń ṣe, kúrò lórí platform ẹ. Must you go? Ẹ ń wọn lọ síbẹ̀, àwọn tó cut and sew ni, àwọn cut and sew tó rí, ó gbọ́dọ̀ Díẹ̀ pé owó elépo díẹ̀ tí ẹ kó máa lọ, kó má ṣe ṣòfun, kó má sọ̀rọ̀ ń pa ẹ̀. Ṣé kò tẹ́ bá sọ nìyẹn, mummy? Kàkà kẹ́ mú Lizzy kẹ́ nà ẹ́, kàkà kẹ́ gbá, kàkà kẹ́ ṣúmọ́lẹ̀, kàkà kẹ́ kọrí ẹ̀ mọ́gí, kàkà kẹ́ ṣe gbá, kàkà kẹ́ ṣe wó. Mo ní ìwọ kọ́ ló máa sọ nǹkan tí màá ṣe fún mi. A million times I will choose Lizzy over you. N tó bá jókòó ẹ̀ jẹ́jẹ́ tí ò ta sí ẹ, kò ṣe ṣó fún ẹ rí, kò wá bẹ́ẹ̀ rí, kò wá bẹ́ẹ̀ anybody rí. Ẹ̀ ń gbèjà, ẹ̀ ń gbèjà yìí náà ni. Mo dẹ̀ sọ yẹn bẹ́ẹ̀ fún. Nígbà tí mò ń joyè, tí mo wà ní Nàìjíríà ní 2023, Yínká TNT wà ní Nàìjíríà náà. Yínká TNT ó wà ní Nàìjíríà nígbà tí mò ń joyè náà, but ó hype ara ẹ ju bó ṣe rò pé orí lọ. Ó hype ara ẹ ju bó ṣe rò pé orí lọ. Oníṣẹ́ ìyá Àbàdàn ń bọ̀, mo ní ó dàbẹ̀ ń pọ́ ń bọ̀. Ọba ńlá ńkọ́? Mo ní for sure ìyẹn ń bọ̀. Mo níyàwó Tẹríba gan máa wà ń bẹ̀. Ah, oníwò ò fẹ́ káwọn people yẹn kán máa wá kí ẹ, kán máa wá jókòó sẹ́gbẹ̀ẹ́, kán máa wá ya fọ́tò. Ó ní oṣù ń rò ó. Mo ní tó bá wà, ò lè jókòó sọ́tọ̀ náà, kó ta kété, kó kàn kí gbogbo wọn lẹ́nu, hi hi hi. Ó ní òkè, òun ti gbọ́. Tá a fi ṣòye, Yínká ò yọjú. Lizzy, bẹ́ẹ̀mi àti ẹ̀ ṣe máa ń sọ̀rọ̀ tó bá ṣe close tó, wàhálà mi rò pé ó máa wá. Àjà ni Lizzy ń gbé, Lẹ́kí, Lẹ́kí Àjà. Mi ò mọ difference nínú Àjà àti Lẹ́kí. Ẹ̀yin tẹ́ ẹ bá ń gbé bẹ̀, ẹ má bínú. Mo ṣàmọ̀pọ̀ náà kan náà ni gbogbo ẹ̀ ló gún lọ sáálù rẹ́rẹ́. It took her and her husband 8 hours from Ajah to Alari, two extreme ends. She came, she saw, and she conquered. She was there with me, with her husband. Ohun tí mo dẹ̀ gbé sílẹ̀, bí ó ṣe so standard nǹkan tí ó máa ń jẹ, ó fẹnu bàbá ẹ̀, ó bu ṣíbí méjì, ọkọ ẹ̀ náà bù, wọ́n dẹ̀ mu drink, wọ́n bá mi ṣe one hour, wọ́n dẹ̀ padà. Àmà ètò gèlètè tó mí fìn àpakúnṣe nírú wọn ń ṣe. Ìwọ wà Nàìjíríà náà, ò débẹ̀, you think you are too much. So when I choose Lizzy over you, even not like that, mo ní mi lè bá ẹ gbàjà, mi lè má sọ̀rọ̀ sí nítorí tiẹ̀. Kí ló dé? Ìwọ ni kò má dé platform ẹ̀ mọ́, kó máa ṣe nǹkan tiẹ̀, kó dẹ̀ gbàgbé ń pọ̀ ọ̀rọ̀ Lizzy. A dẹ̀ sọ síbẹ̀, but a máa ń sọ̀rọ̀ nípa iṣẹ́, nípa nǹkan míì, bóyá every 3 days, every 2 days. Mo wá rí kò pè mí for 5 days. Èmi náà wá ṣe bí àgbàlagbà, mo wá pè nọ́mbà ẹ̀. Mo pè láàárọ̀, kò gbé. Mo pè lọ́sàn-án, kò gbé. Mo pè lálẹ́, ó ring ring, kò gbé. Mo pè bẹ́ẹ̀ fún bí ọjọ́ 2. Bá a ṣe pera mọ́ títí di wákàtí àti ọ̀wọ̀ yìí nìyẹn. Látìgbà yẹn, a máa throw shades. Gbà kan ló kọ́ sórí kinní ẹ̀, igi àràbà kan máa wó, igi kinní kan máa ṣe kinní, àwọn ìpè ńláńlá. Kò sí nǹkan tó kàn ẹ́. Ó ti gba freedom o, ó ti free nílé ayé òun báyìí, ó ti free, kò sẹ́ni tó di ẹ̀ mú. Ẹ̀ ń ṣe títí ẹ. Thank you. Bí mo pé èèyàn kan ti fún mi insta, ẹ ṣé ẹni tó fún mi insta yẹn, bóyá Guru the boy ni. Thank you so much. Títí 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 tí tó fi débi tá a bára wa yìí, àṣé ọ̀tá ni Yínká right from the beginning, tó fi jẹ́ pé iṣẹ́ mi ní target ẹ̀ to instigate gbogbo ayé, 1.7 million followers tó ní, pé kí gbogbo yín parapọ̀ lórí ọmọge Ṣáídá tó o mọ̀.
K1 ó ṣẹ̀ṣẹ̀ rírí náà ní níjọ́ tó mú ẹ lọ sílé ẹ̀ náà ló máa rí K1 rí. Àtàmú àtàmọ́ ẹ to know people by force. Ò mọ ẹni tó ń jẹ́ ọmọge Ṣáídá. Tó bá dẹ̀ mọ́, ṣó bá sọ̀rọ̀ rí? Tí ọmọge Ṣáídá tó ní ìhòhò, tó mọ̀ bí ìhòhò ń ṣe di orí íńtánẹ́ẹ̀tì, kì í ṣe pé wọ́n kàn sọ a rí ìhòhò ní orí platforms MySpace, TikTok, WhatsApp, Thread, Twitter, Telegraph àbí Telegram, Facebook, TikTok view once. Adult Entertainer TV, Adult Entertainment TV, gbogbo ẹ̀ ló wà lórí Facebook. Ó lè má ṣe báyìí, at least wọ́n gbójú ẹ̀ síbẹ̀, wọ́n dẹ̀ ṣiṣẹ́ òbí ọyàn ẹ̀ díẹ̀, wọ́n cover yòókù. Àdèmọ́ ohun tí wọ́n ń sọ. Gbogbo èèyàn ló sọ̀rọ̀ ń pa ẹ̀, but èmi ni mo kọ́kọ́ sọ̀rọ̀ ń pa ẹ̀. Ló wá pé gbogbo ayé 1.7 lónà ọmọ nọ́ọ̀sì kọ́ gba pin number ẹ̀ ní ọmọge Ṣáídá bọ́ bí o ẹni tó bá kí la gbé, kí la jù, kí ló fẹ́ gbaṣẹ́ mi fún? Ẹni tó bá fẹ́ gbaṣẹ́ èèyàn, tá èèyàn ni. Ẹni tó fẹ́ gba iṣẹ́ ìṣẹ́ lẹ́nu mi ló bọ́ síta, ló ṣorí fìrì, ló ṣorí fìrì gbọ̀n. Tó fẹ́ gba iṣẹ́ ní ẹnu mi, tó bá gbaṣẹ́ náà tán, ṣé wàá ṣiṣẹ́ tèmi mọ́ ti tiẹ̀ ni? Ẹni tó wá gbé ìhòòhò síta, kí ni ká ṣe fún? Kí ni ká ṣe fún? Mo bá ọmọge Ṣáídá wí gẹ́gẹ́ bí mo ṣe máa bá àbúrò mi wí. Àbúrò mi tán bí tẹ̀lé mi, 57 years, ó pé 58 ní April 5, àbí kí ni báwo náà ṣe sọ, 57 ní April 5, èmi máa pé 59. Ọdún kan àtoṣù 3 ni mo ṣàfihàn lọ tí mò ń tọ́ àti sọ nìyẹn. Ohun tí Yínká ṣe, ó dùn mí gan-an gan-an. Ṣe rí i pé ó ti affect mental health mi? Mo gbé mọ́tò mi, mo dress up, mo kúrò nílé, mo dẹ̀ dé city center, mo park sí retail shop outlet ibi tí mo ti fẹ́ ra nǹkan. Mi lè jáde because I was just dripping in tears. Bí mo ṣe ṣáná sí mọ́tò mi báyìí, mo sunkún débẹ̀, mo dẹ̀ tún tán padà, mo sunkún délé. Ó dàbí kí nǹkan tó ṣe fún mi, ó dàbí ẹni pé bóyá kí Dáre ṣẹ̀ mí, kí má mọ nǹkan tí màá fi ṣe. Ó dàbí ẹni pé kí Jẹ̀máìmá ṣẹ̀ mí, kí má mọ nǹkan tí màá fi ṣe. Ó dùn mí gan, wọnú mi ò mo rò pé àìmọye àwọn tó jẹ́ pé wọ́n máa ń ṣẹ̀ mí tàbí tó jẹ́ pé àláìkara wa tí wọ́n á fẹ́ ṣe nǹkan burúkú tàbí tó wà ní èmi ò yé tẹ̀ débẹ̀ yẹn, jọjọjọ fi ẹ yọ mí kúrò sẹ́tì yẹn o. Òun fúnra rẹ̀, àìmọye nǹkan burúkú tó máa wí iṣẹ́ sábọ̀ tí màá sọ pé no, she's just a toothless bulldog, don't think it that way. That is me. I don't hate people to heart. I don't. Ẹni tó bá hate èèyàn, tó bá wà vindictive, òun ló máa ròyìn pé ẹ jẹ́ ká ṣe fún, tá a bá gbaṣẹ́ lọ́wọ́ ẹ̀, gàlégàlé á lọlẹ̀ díẹ̀. Mi mọ̀ pé mo rò pé tí wọ́n bá tiẹ̀ ń sọ, Níbì kan pé, ah, kí wá tiẹ̀ wá ṣẹ̀ṣẹ̀ yọ kó wá sẹ́ pé n ta máa ṣe fún ni pé ẹ jẹ́ ká gbaṣẹ́ lọ́wọ́ ẹ̀. Mo rò pé tí Yínká bá wà ń bẹ̀, ó máa sọ pé, ṣé mo èmi máa bá wọn sọ̀rọ̀ rí tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣe mọ̀, but mi ò bá wọn sọ̀rọ̀ mọ́. In fact, mo hate wọn, but ẹ fi iṣẹ́ wọn sílẹ̀ fún yẹn pé single mother ni, òun nìkan ló ń dá nìkan tọ́jú ọmọ ẹ̀. Mi mọ̀ pé Yínká gan máa jẹ́ pé ó máa wà lára wọn tó máa instigate, because we have different opinions. Àṣé ọ̀tá nìyẹn. Christian máa ti wá sí mi, gbọ́ bí áńgẹ́lì rẹ̀ ti wí, láàárín ọ̀tá ló wà, máa ṣọ́ra. Yínká, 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 ah, kò bá má jẹ́wọ́. Ah, Yínká. Bó tiẹ̀ rò ó, ó rò ó, iṣẹ́ mi tí mo jìyà fún, tí mo tọ́ ara mi, tí mo ta ní kíka, tí mo ta ní kíkorò, ó rò ó pé ó fẹ́ gbà lọ́wọ́ mi tó o dẹ̀ ní point. Ah, Yínká, kò bá má jẹ́wọ́, kò bá má jẹ́wọ́, kò bá má jẹ́wọ́, kò bá má jẹ́wọ́, kò bá má jẹ́wọ́. Ah, yéé, ah.